Prophesy about PDP national chairman.
Mo fẹ́ sọ tẹ́lẹ̀ nípa alága gbogbogbò fún ẹgbẹ́ PDP.
PDP national chairman.
Alága gbogbogbò fún ẹgbẹ́ PDP.
They want to do their election on December 9.
Wọ́n fẹ́ ṣe ètò ìdìbò náà ní ọjọ́ 9 nínú oṣù 12.
I want to tell you the one the Lord has chosen, the one the Lord has favored,
Èmi fẹ́ sọ fún yín ẹni tí Ọlọ́run ti yàn, ẹni tí Ọlọ́run ti fi ojú rere sí lára,
the one that will be the next chairman
ẹni tí ó di alága fún gbogbogbò ẹgbẹ́ PDP.
for national PDP. You want to know that person?
Ǹjẹ́ fẹ́ mẹni náà bẹ́ẹ̀?
Mosaraye
Yé Mosaya.
Leboza Taidaba. This is mystery from God
Eléyìí jẹ́ ìjìnlẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run.
because the PDP, they have eight candidates
Nítorí àwọn ẹgbẹ́ PDP, wọ́n ní olùdíje mẹ́jọ èyí tí wọ́n fẹ́ figagbága fún alága gbogbogbò.
that want to contest for national chairman, And they are all giants.
Gbogbo wọn sì jẹ́ erin ńlá.
But I want to tell you the mind of God.
Ṣùgbọ́n mi fẹ́ sọ ìpinnu Ọlọ́run fún yín.
The one that will be their next national chairman.
Ẹni tí ó di alága gbogbogbò fún ẹgbẹ́ PDP.
You want to know it?
Ǹjẹ́ ẹ fẹ́ mọ̀ bí?
Professor Tunde Adeniran.
Professor Túndé Adéníran.
Leposa Kayaba Saida. God bless you.
Ọlọ́run á bùkún yín.
Tell somebody, wait and see.
Ẹ sọ fún ẹnìkan wípé ẹ dúró, ẹ ó sì rí.